Mo kí ẹ̀yin ìyá mi, mo kí ẹ̀yin bàbá mi, mo kí gbogbo ọmọdé, mo kí àgbàlagbà, mo kí oyún inú, mo kí àṣẹ ẹbí. Aṣáájú Ògúnlẹ́yẹ náà ni. Ó tó jọ́ 2, ó tó jọ́ 3. Ẹ wá mi ní mọ́ọ̀kì ọ̀rọ̀ tí mo fẹ́ sọ pọ̀. Àwọn ọmọ Yorùbá, kí ni tó ń ṣe wá gan-an? Àwa Yorùbá, kí ni tó ń ṣe wá? Ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ wa ò fẹ́ yé, kò fẹ́ yé mi mọ́ o. Sẹ́rí orí media àti everybody wá wà yìí, ó ti di tajà tẹran gan. Kò dẹ̀ yẹ kó kálukú ọmọ ibi tó belong sí. Media yẹ kó kálukú wọ́n mọ ipò tẹ everybody wá jọ wà. Àrífín ti pọ̀ lórí media gan. Kí ló dé? Àrífín pọ̀ lórí media gan o. Àwọn kan bẹ tó yẹ pé mi mọ̀ mo fẹ́ pùtẹ̀, tó o bá rí wọn sójú wọn nà wọn tó bí yẹn lọ sí mẹ́rin báyìí, wọn àbí yẹ ẹ̀dá, tó bá rí wọn face to face, wà keep quiet ni, ò ní dún rárá. Kí ni kókó ọ̀rọ̀ tí mo fẹ́ sọ? Gbogbo ẹ̀yin tẹ́ ń jáde, gbogbo ẹ̀yin bloggers oríṣiríṣi tẹ́ ń jáde lọ́tún, tẹ́ ń jáde lọ́sì, àtẹni tó ń support Chief Sunday Adéyẹmọ ni, àtẹni tó ń support Ìbà Gani Adams ni, ẹ̀ ń fumble gan. Ọlọ́ọ̀ bá ń gbọ́, ẹ̀ ń fumble gidigidi gan. Àwọn kan tí ò kan most of people yín ó lẹ̀ ń dá sí só ti yé yín sìn. Àwọn kan tí ò kan most of people yín ó lẹ̀ ń dá sí. Náà nísìnyí, gbogbo yín bẹ̀rẹ̀, ẹ kàn kóra yín jáde bí ọmọ ọjọ́ 8, ẹ kàn búyàn, ẹ ń sọ gbogbo ẹ̀ lóríṣiríṣi, ẹ ń ṣe gbogbo ẹ̀. Àwọn tó yẹ pé tẹ́ ẹ bá ń rí wọn sójú tẹ́lẹ̀ sọ̀rọ̀, èwo náà bíire nínú yín nínú gbogbo ẹ̀ tẹ́ ń jáde yẹn? Èwo náà bíire nínú yín tí ó jáde báyìí, tí ó rí olóyè Sunday Adéyẹmọ face to face, tí ó máa sọ fún pé orí rẹ̀ ti dàrú, ẹranko ní ọ, òpó ní ọ kìíní? Èwo náà bíire nínú yín tó lè sọ̀rọ̀ ẹ̀? Èwo náà bí dánú inú ẹ̀ tẹ́ ń jáde fún Ìbà Gani Adams, tẹ́ẹ̀rí Gani Adams sojú wọn náà wọn báyìí, tó wà kọjú sí pé Ààrẹ Ọ̀nà Kakanfò, olóburúkú ni ọ́, òpònú ni ọ́, orí ẹ̀ ti dàrú, ó mọ tó ń ṣe? Taná bíire nínú yín? Ta ló lè sọ? Ta ló lè dúró wájú? Ta ló lè dúró níwájú àwọn méjèèjì tí ó bá yín sọ wọ́n náà wọn, tẹ máa sọ fún wọn náà wọn, tẹ máa sọ tó máa rí Sunday Igboho báyìí, tẹ sọ fún bàbá pé orí ẹ̀ ti dàrú, òpònú ni ọ́, tàbí tó rí bá Gani Adams tó mọ̀ bẹ̀rẹ̀ sí bú wọn lójú wọn? Most of people yín, àwọn ọ̀rọ̀ ẹ̀yìn media ti dàrí fín wà lórí media gan. Láwọn tó yẹ pé wọ́n wà ní high level, tẹ́kàn máa sọ̀rọ̀, tẹ́ máa sọ àwọn aládàáda ọ̀rọ̀. Àwọn táàsì ń pò táàsì ní position kankan nílẹ̀ Yorùbá gan, olójú mi ìròyìn tó lè rí mi ń ta, tó lè kàn bá mi sọ̀rọ̀ ẹ̀ ní àwọn máa gbáyẹ lómi lè títọ́ tí ó ní gbọ́rọ̀ mọ̀tá yóò fi parẹ́. Kí ni ẹ máa bí èmi nínú bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn? Ìwà rádaràda ni. Ẹ keep calm, ẹ farabalẹ̀. Ẹni tí ó bá níṣẹ́ lọ́wọ́ nu yín, kó lọ wá ṣẹ́ṣe náà. Ẹni tí ó bá níṣẹ́ lọ́wọ́ nu yín, kó lọ wá ṣẹ́ṣe. Bí tó bá ti yẹ kéèyàn bá bá ọgbọ́n bẹ́ẹ̀, téèyàn bá bá gọ̀, ó máa dùn yẹn náà. Ẹ máa jáde sórí media, ẹ máa bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀, ẹ máa kí ló ń sa ọmọ Yorùbá náà? Kí ni tó ń ṣẹlẹ̀? Kí ni tó ń ṣẹlẹ̀? Tó rọrọ̀ wo fẹ́ yé mi kò yé mi. I don't know what to say. Ìwọ kan máa jáde, ọbẹ̀ bẹ̀rẹ̀ sí ní bú olóyè Sunday Igboho, bẹ̀rẹ̀ sí ní sọ gbogbo ẹ̀. Ẹlòmíràn wọn láwọn kan náà, ẹlòmíràn gbá fọ̀sẹ̀ bóde, wọ́n sì gbogbo ẹ̀. Láti ọ̀sẹ̀ tí ń fa fọ̀sẹ̀ ṣépè náà, ṣépè mẹ́ni tẹ́ ń ṣépè fún. Ẹ̀yin tẹ́ ń bú Ìbà Gani Adams, láti ọ̀sẹ̀ tí ń bú wọn, tẹ́ tí ń ṣépè já wọn. Ìyẹn kọ́ ló kú wá kú báyìí, ìyẹn kọ́ ló kú wá kú. Oríṣiríṣi ọ̀rọ̀ mo sáà ń gbọ́ láwọn kan tẹ́ pé tó bá tan fóònù ẹ̀ báyìí, tó bá wọ́ sí Facebook àbúbọ́ sí TikTok, àwọn ọ̀rọ̀ àwọn kìíní tí ò kàn tiẹ̀ nítumọ̀. Gbogbo àwọn Yorùbá National Agitator Media yẹn, àwọn ẹlòmíì tó yẹ pé mi tiẹ̀ fọ́ fún, tí mo fọ́ fún nu yín, tó yẹ pé mo máa ń gbọ́, most of people yín fumble lẹ́nu jọ́ mẹ́ta ẹ̀, fumble gan. Ayé ti mọ̀ yín already, àpilẹ̀ ti mẹ̀yìn. Àwọn tí wọ́n ń jáde lọ́ndà Ààrẹ Ọ̀nà Kakanfò la yóò mọ̀ tó yẹ pé wọ́n ẹ̀sẹ̀ àwọn ẹ̀sẹ̀ fẹ́ mọ̀ wò pé bóyá ẹ jẹ́ ká wọn náà jáde, ẹ jẹ́ ká jáde, ẹ jẹ́ ká jáde. Tẹ́bà dẹ̀ mọ̀ sọ àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ, kí ló fẹ́ mú wọn bóde? Wọn kálukú wà lórí ọwọ́ rẹ̀ ní tẹ́lẹ̀ náà. Ẹ Ààrẹ Ọ̀nà Kakanfò tọ̀ sẹ́nìkan, ẹni tó yẹ kán fún kọ́ ni wọ́n fún, ẹni tó yẹ kán ṣe kíní kan kọ́ ni wọ́n ṣe. Olóyè Sunday Adéyẹmọ gangan dẹ̀ fẹ́nu ara wọn sọ, ẹni tó tọ́ náà wọ́n fún yẹn, ẹni tó tọ́ sí òun náà fún. Kí lẹ́yìn yẹn tó fẹ́? Tọ́lọ́ yẹn Yorùbá kò fẹ́ yé wa mọ́. Kí lẹ́ tó fẹ́? Ẹnìkan ló ń sọ̀tàn dáadáa kan, mi mọ blogger kan tó gbé, ó ní bá Gani Adams ẹ kì í kú sọmọ Yorùbá, ẹ ọmọ Núpé ni, ọmọ Tápà ni, ọmọ kìnní kan ni. À ṣé ẹ mọ̀ nǹkan tẹ́ ń sọ sá? Èmi ò wá ẹ̀bẹ̀ láti side ẹnìkan, màá mọ̀ yọ tó ń kálukú fún sìn, màá mọ̀ yọ tó everybody fún. Bá Gani Adams ṣe sọ ọmọ Yorùbá, ṣé ikú ọba yéye tó jọba lu tiwa tó fi Gani Adams jẹ́ ńgbà yẹn, ṣé bàbá ò mọ̀ nǹkan tí wọ́n ṣe sórí bàbá òpè ni? Ẹ ṣé kú ọba yéye ò mọ̀ nǹkan tí wọ́n ṣe ni? Ẹ lọ stop gbogbo yẹn mọ̀ yẹn mọ̀ yẹn náà. Kì í sọ ọmọ bìkan, kì í sọ ọmọ ọyá, ọmọ ìlúbo ni. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ tán, ẹ fún wa ń lùbí tó jẹ́. Ọ̀tẹ̀ ọ̀tẹ̀ ti ba ayé gbogbo yín jẹ́, ọ̀tẹ̀ rádaràda tẹ́ mọ̀ sí, ó ti ba ayé ọ̀pọ̀lọpọ̀ yín jẹ́. Nígbà tẹ́yìn mọ̀ pé kéè sọ ọmọ Yorùbá, Ṣé ojú ẹsẹ̀ tí Aláàfin sọ pé Aláàfin kí Ìbà Gani Adams mọ́ lẹ́gbẹ̀ẹ́ yá Ààrẹ Ọ̀nà Kakanfò náà ṣàyẹ̀ wúyè, ṣé kò ní iye ìgbà tán ti kọ́kọ́ sọ pé àfilágbájá jẹ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò? Ta ló jáde nù yín gbà yẹn pé bàbá yẹn mọ́ fi jẹ́ o, kì í sọ ọmọ Yorùbá o? Ta ló jáde nù yín dèpẹ́ ní tẹ́ ń wí ọmọ Yorùbá ni? Ẹ̀ wá ń sọ̀tàn náà dandan nísì. Èwo náà bíire nù yín? Má sì kú bàbá yéye ń bẹ lókè pẹ̀ tí ó lanu gbàgà tí ó sọ anything. Ikú bàbá yéye kú tán, ẹ lọ́ ń sọ̀tàn wèrè. Kí ló dé sọ̀tàn gbà bàbá ń bẹ láyé? Ẹlòmí ọ̀parẹ́ tí ìrìnàjò tán ní gbọ́ ọmọ ikú bàbá yé ọmọ sọ̀rọ̀ ọlá ìdí àbọ̀ ọlá ìbáyìí kú bọ́ńdọ̀gì. Ẹ lọ stop yánmọ̀yánmọ́ yẹn. Ìbà Gani Adams ṣe sọ ọmọ Yorùbá, kì í ṣe kìnnì kan. Gbogbo orí burúkú bá yẹn kì í ṣe tó káwọn ọmọ Yorùbá kú lélẹ̀. Owó fídíò bàbá kan náà, wọn náà ń sọ̀rọ̀ bàbá yẹn náà, wọ́n ní ẹ Sunday Igboho kíní kankan kan kò ní nǹkan kan, kò ní gbà, kò láwọ tó bá mọ̀ kó lóògùn yá káwọn ọmọ wẹ́sì ẹ já pàdé ibi báyìí, èmi àti ọ pàdé kájọ fèsì ara wa. Ẹ gbọ́ sọ̀rọ̀ yẹn náà sọ mọ́pọlọ dání, sọ̀rọ̀ yẹn náà mọ́pọlọ dání, ìyẹn náà tako làákàyè náà. Ṣé nǹkan tó kú wà kú nìyẹn? Ẹ rí bí ẹ ti fẹ́ lo gbogbo agbára yín mọ́, ẹ fẹ́ máa dojú ẹ̀ kọ́ra yín. Ẹ lọ sínú gbóná, ẹ lọ bá àwọn Fúlàní tí wọ́n ń pààyàn náà, tẹ́ bá rí bí ẹ fẹ́ lágbára sí mọ́. Ká gbàgbé pé bóyá Awólẹ̀ ṣe pé àbẹ̀ ní tì ìpè Awólẹ̀ gan gan kọ́ ní ń jà gan mọ́. Ká gbọ́ bóyá àwọn Fúlàní tó fẹ́ gbalẹ̀ gan, ká gbọ́ bóyá àṣàṣì wọn gan ti ń ran everybody, àṣàṣì wọn àtẹ̀dí wọn tí wọ́n dà sílùú ó ti ń ran everybody, bóyá ẹ máa bára yín jà, ẹ máa ṣe kíní kan. Àǹdẹ́gun méjèèjì tẹ́ ń bá jà, tẹ́ ń pariwo, tẹ́ lẹ́ ń support wọn rè. Èmi ò tí ì gbọ́ aráàfin kan lẹ́nu Ìgbòho báyìí kó against Ààrẹ Ọ̀nà Kakanfò rí. Ààrẹ Ọ̀nà Kakanfò náà ò sọ aráàfin kan kó against olóyè Mọ̀jásọ́lá rí. Ẹ̀yìn náà ni, ẹ̀yìn náà ni. Àwọn Yorùbá nation agitators kan tí mo tiẹ̀ ti máa ń fọ́ fún, tí mo máa ń gbọ́ ẹ fọ́nbù lẹ́nu ọjọ́ mẹ́ta. Mo ń wo kinní kan náà ti brother mi kan mass burial tẹ́ gbé jáde, gbogbo orú nǹkan yẹn ẹ̀ nídìí ẹ̀. Bàbá Èkìtì ẹ̀ nídìí ẹ̀, àròlé bàbá tẹ́tẹ́ gbogbo orú nǹkan yẹn ẹ̀ nídìí ẹ̀, ẹ̀ nídìí gbogbo yẹn. Wọ́n mú ẹ̀ sister wa kan náà Lady K, gbogbo àwọn irú nǹkan bá yẹn à nídìí gbogbo orú yẹn lásìkò ẹ̀, à nídìí ẹ̀ jáwọ́ ń bẹ̀. Títẹ́ni tí máa ṣẹlẹ̀ lórí media gbogbo ẹ̀rọ Yorùbá Nation, èèyàn méjì péré ni mo máa ń gbọ́ program wọn. Ọdún wo wọn pọ̀ dáadáa ni wọ́n gbọ́ program, but èèyàn méjì ni mo rí torí wọ́n pé dáadáa. Gba Saheed Ire àti Mr Wisdom, àwọn méjèèjì yẹn nìkan ni mo máa ń gbọ́. Èèyàn lè búyàn lẹ́yìn kó lè, ó lè sọ̀rọ̀ yẹn lẹ́yìn kó tó rí lójú ẹ̀ kó ló sọ bẹ́ẹ̀ mọ̀. Nǹkan kan ṣẹlẹ̀ níjọ́ tí à ń sin òkú ìyá olóyè Mọ́jàsọ́lá ní Sablak Invest Center Sanyo. Ìgbà tí Ibra Saheed ń freestyle, Saheed Ire tẹ́gbọ́n yẹn ń freestyle lórí stage tí wọ́n kọrin tán, èmi wà ń bẹ́ẹ̀ ní kì í ṣe pọ́n ròyìn fún mi. Tí wọ́n kọrin tán, bàbá Kọ́lá Olóòtú, àwọn náà sẹ́mùsì ìjọ yẹn. Bàbá Saheed ti bú bàbá Kọ́lá Olóòtú rí dáadáa o. Bàbá wa ń sọ̀rọ̀ ǹjọ́ yẹn pé ó ní ẹ̀ Saheed Ire, ọmọ yìí máa ń tẹ́jú mi mọ́lẹ̀ pọ̀, ó máa ń tẹ́jú mi mọ́lẹ̀ pọ̀. Mo fi Ọlọ́run búra, ẹ̀gbọ́n ẹ̀rẹ́ dọ̀bálẹ̀ lórí stage ńbẹ̀ tí wọ́n dọ̀bálẹ̀ fún bàbá yẹn pé ẹ má bínú. Ah, bàbá ní ìjà àfẹ́ náà ni, ìjà àfẹ́ náà ni, torí Sunday Igboho ohun gbogbo yín fi dojú kọ mí, ọmọ mi náà sì ni. Ọ̀rọ̀ yẹn dẹ̀ tán síbẹ̀ tí yóò sí pé yẹn ń jatari kankan, tí yóò sí wàhálà kankan nú, ọ̀rọ̀ yẹn dẹ̀ finish. Ó sì yẹ kí gbogbo ọmọ wà nìyẹn. Ẹ̀yin kọ́ kàn wá jáde, ẹ máa sọ rubbish, ẹ máa sọ kàtàkàtà. Èmi tí ẹ mọ bọ̀bọ̀ kan náà, most of àwọn tẹ̀tẹ̀ ń jáde lẹ́nu ọjọ́ mẹ́ta, àwọn téèyàn ò tiẹ̀ rí rí, téèyàn ò gbó kọ́ wọn rí, wọ́n kàn dábòde, ẹ bẹ̀rẹ̀ sí ń bú anybody. Gánà sọ Sunday Igboho ó kéré gan, kò ní nǹkan kan, kò sí kíní kan, ó lè ní owó ní wà, ọtọrọ owó lọ́wọ́ yé rí, àbótọrọ owó lọ́wọ́ bá bẹ́ẹ̀. Kálukú yín sáà ń fún ẹ̀sùn káàsì everybody wọn lẹ́sẹ̀, sáà ń wá tẹ́ fi da struggle yẹn rú tí gbogbo òfin fi rójú tù mọ́. Ẹnìkan náà náà Ààrẹ Ọ̀nà Kakanfò ló wọ́n gba kìnìún kan mílíọ̀n kóhun tó lè sì kí ọ̀lẹ̀ Yorùbá. Èmi ò tí ì rí fídíò bí Ààrẹ Ọ̀nà Kakanfò ti sọ bẹ́ẹ̀ o. Wọn tó bá wá ní dání, dákunjọ forward ẹ̀ sí mi, mo bẹ̀ ọ́ ni. Tí ẹ ò ní ta, mo bẹ̀ ọ́ ni. Bí Ààrẹ Ọ̀nà Kakanfò ti sọ pé wọ́n gba kìnìún kan bílíọ̀n kóhun tó sì kí ọ̀lẹ̀ Yorùbá. Tẹ bá ní fídíò bí Ààrẹ Ọ̀nà Kakanfò ti sọ pẹ̀lú ẹnu ara ẹ̀ báyìí, ẹ jọ, tàbí voice ẹ, ẹ bá ẹ tag mi mọ́, ẹ tó bá post ẹ tag mi mọ́, ẹ tag Aṣáájú Ògúnlẹ́yẹ mọ́, kí lè rí fídíò yẹn ká lè mọ tá sí lórí ẹ̀, torí èmi ò tí ì rí. Ẹ kàn wá ta mọ́ má ta mọ́, gbogbo ohun tí ò ṣẹlẹ̀ kan sọ mọ́ra wọn. Ẹ stop gbogbo yẹn náà. Ibi tá à ń lọ jìn ju gbogbo ohun tẹ́ ń fà lásìkò yìí lọ. Ìdẹ̀nìkan náà sọ ẹ ńgbò egbò ní gbòó dé, egbò ní kìnìún kan ṣe, egbò ní kìnìún kan dé. Sọ̀rọ̀ Yorùbá Nation lẹ́sẹ̀ bóyá ọ̀rọ̀ tí Ìgbòho ti wà tipẹ́. Èmi gangan mo ṣe kéré tó yìí, kì í sọ̀rọ̀ ẹnu, ó kọ Ìgbòho ti pọ̀ létí mi láti 2004 stroke 2005 tí mo sì kéré, ló kọ́ ẹ ti pọ̀ létí tèmi. Pé máa kọ́ rí Ìgbòho sójú wọ́n nà wọ́n báyìí 2007 ni pé yẹn kọ́ máa ń rí yàn sójú láì jẹ́ sí mọ̀ pé bóyá ọ̀rọ̀ ó padà búrẹ́kẹ́ báyìí. 2007 wọ́n kọ́ rí wọn níbi tí wọ́n wá sí campaign pẹ̀lú bàbá Ládọjà ládùúgbò kan nígbàdàn wọn bíbà tí wọ́n rẹ̀ kéré. But struggle pé ibi tí Sunday Igboho ti ń bá bọ̀ yẹn gangan gangan tó fi dórí pé Yorùbá Nation tẹ́lẹ̀, ààyè yẹn ààyè ọ̀tọ̀ ni. Àwọn iṣẹ́ àwọn tí wọ́n máa gba ìtàn káàkiri táwọn ṣẹ̀ṣẹ̀ máa sáàṣì nǹkan lórí gbogbo aláwọn tí wọ́n súnmọ́ yàrá wá ti. Oh my God, ọ̀rọ̀ orí media yìí ó máa ń fọ́ ní sí mi lẹ́kọ̀ọ̀kan. Ẹ lọ stop gbogbo yẹn mọ̀yẹ́mọ̀ yẹn ní tó kú wà kú kọ́ lélẹ́yìí. Ẹ̀yin tẹ́ bá ń bú Ìbà Gani Adams, ẹ stop ẹ̀, ẹ jẹ́ kó gun omi. Ẹ̀yin tẹ́ bá ń bú Olóyè Sunday Adéyẹmọ, ẹ stop ẹ̀. Àwọn tẹ́ kún bú yẹ gbọ́rọ̀ kankan lẹ́nu wọn, wọn sọ kankan náà. Kí wá ló dé? Kí ni tó ṣẹlẹ̀ gangan? Ah, èmi ò ní sọ jù báyìí lọ o, èmi ò ní sọ jù báyìí lọ, but ọ̀rọ̀ míì sì tún padà bọ̀. But most of people yín tẹ̀ ń bú yẹn náà, tẹ̀ ń ṣe gbogbo ẹ̀, most of people yín ò níṣẹ́ lọ́wọ́. Èmi rè ní ìsìn ọjọ́ òun, kí lọ́kàn mi pẹ̀lú media? Kí lọ́kàn mi? Ọdún òun mo ti wá sórí media kankan síbi tí máa ti lọ bí iṣẹ́ látàárọ̀ tó block rẹ́lé ṣe gbogbo ẹ̀ tí mò ń ké máwọn ọmọ sáìtì tí mò ń pariwo sí ẹ̀ máa tún ní mò ń ráyè ká máa gbé fóònù kan, ká máa dojúkọ fóònù, ká máa sọ̀rọ̀, ká máa ṣe gbogbo ẹ̀. Ọ̀tẹ̀ yín people yẹ ẹ̀ wúyàn lórí ẹ̀ múnú bíyàn náà. Most of people yín tó dẹ̀ fa owó yẹn mọ̀ ìwé pé most of people yín ò ní sí ọwọ́ tẹ́ ẹ kọ́ ẹ̀ níṣẹ́ kankan. Ẹ kà jókòó ti fóònù, ẹ mọ̀ pé ìwọ́ tó bá dilẹ̀ náà lè sùn bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀ níṣẹ́ kankan lọ́wọ́ náà. Tí ó bá dẹ́ wọ ẹ lọ kọ́ bíríkì lẹ́ máa bọ̀ lọ́dọ̀ tèmi. Ìjọba ní sọ ọwọ́ ń kọ́ yín sẹ́, ń wọ́n máa sẹ́ ọ̀bọ̀ ń kọ́ yín sẹ́. Ẹ lọ kọ́ bíríkì lẹ́, ẹsẹ̀ ń bẹ́ ń bẹ́, tailor ń bẹ, plumber ń bẹ, tiler ń bẹ. Ẹ lọ wá sẹ́ kọ́ náà, kẹ́ ẹ yé sí yẹn mọ̀ lórí media fún wa náà. Àwọn méjì tí wọ́n dákọ lẹ́ẹ̀kan yẹn, Mr Wisdom àti Brasa, ẹ̀ kàn lè rí kí wọ́n wá sọ̀rọ̀ láì kankan máa ṣe láyé. Àwọn méjèèjì yẹn, especially Brasa yẹn tí mo gbé fún wọn tán, wọn ẹ̀ kàn lè rí wọn lórí media káwọn méjèèjì yẹn kàn máa ṣe, kàn máa sọ rubbish bẹ́ẹ̀ yẹn kára dára dá sí ń ṣe. Ẹ lọ wá sẹ́kọ́ kẹ́ yé stop gbogbo yẹn mọ̀ yẹn. Ẹ máa wá tẹ́ fi máa create traffic tẹ́nu táyọ̀ kan lè fi rí yín, táyọ̀ fi máa gbọ́ yín. Most of people yín náà dẹ̀ rí ẹ lẹ́nu kankan, ẹ lẹ́jẹ̀ lọ́rùn rárá ní most of people yín. Ẹ lẹ́jẹ̀ lọ́rùn kankan kankan bí ti lè wo mọ́ mi tí mi inú yín bá ń lọ́ta gan, yóò máa wọ̀ sọ̀sọ̀ báyìí ní tí ò lè ṣe nǹkan kan. Wọ́n máa mú po ẹ̀ lè dá sí, ẹ̀ lè ṣe anything ta, ẹ̀ lè dé anything sí. Ẹ máa sẹnu wèrè lórí media kọjú sí, ẹ máa sẹnu ẹnu lórí burúkú, máa sẹnu wèrè ṣèkínní kan ṣèkínní kan, ẹ já pàdé mi báyìí rádaràda. Àwọn àtàjà mọ̀ kankan gan olójú tó lè pàdé irú ayé ń ta tẹ́lẹ̀ sí ẹni àwọn láì kóyàn láì kẹ́ anybody dání, ẹ lè pàdé irú ayé ń ta kẹ́ ẹ ṣe bákan bákan. Ẹ stop gbogbo yẹn mọ̀ ẹ̀mọ́ yẹn. Ibi táwọn lọ jìn wọn lọ ṣàánú wa o. Ilẹ̀ Yorùbá ò ní dàrú o. Ọlọ́run jà lè máa tẹ̀síwájú o. Ẹ jẹ́ ká fi yẹn lẹ́ẹ̀bẹ̀ náà. Ibi tó lè Sunday Igboho gangan gangan ti bẹ̀rẹ̀ struggle pé ẹ má pa wá mọ́ ẹ. Kì í ṣe pé bóyá wọ́n pa Fúlàní gangan gangan o, wọ́n pa ọmọ kan. Ibi pé wọ́n ti ibi ọmọ kan tí wọ́n pa, ibẹ̀ yẹn ló ti bẹ̀rẹ̀. Ọmọ yẹn ṣe Fúlàní, ọmọ Yorùbá, kì í ṣe Fúlàní gan ló bó mo fẹ́ sọ. Kì í ṣe pé bóyá àwọn Fúlàní pé wọ́n lọ ń pààyàn ní oko òní. Màá struggle ti yẹn, àyọ̀tọ̀ ni. Màá mú story yẹn wá débi tó dé lónìí yìí mú wa. Àwa náà ti ráyè fún yín lọ́nà láì báyìí, àmọ́ inú àìráyè náà láti máa ráyè gbogbo yẹn mọ̀ tẹ̀sí yẹn. Tó bá padà yà á máa padà fix orúkọ àwọn kọ̀ọ̀kan síta. Kò jù báyẹn lọ. Ọlọ́run sọ wa o, ó dàbọ̀.